Mo kí gbogbo àwa ọmọ orílẹ̀-èdè yìí pátápátá, pàápàá jùlọ mo kí àwa Yorùbá. Mo kí gbogbo Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Mo kí àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà káàkiri gbogbo àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá. Mo kí yín pé àjíǹde ara kó máa jẹ́. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Mo ṣí fìlà fún gbogbo ẹ̀yin orí adé, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, àjíǹde ara fún gbogbo yín. Mo kí àwọn ọmọ Yorùbá tá a wà ní orílẹ̀-èdè yìí. Mo kí àwọn ọmọ Yorùbá tá a wà ní diaspora. Jíjẹ mímu wa kò ní nira. Ọrọ̀ ajé tó ń ti oníkálukú káàkiri tá a fi ń bọ́ síbí tá a ń bọ́ sọ́hùn, Ọlọ́run ọba kò ní dójú tì wá. Kò wá ní jẹ́ káwọn irinṣẹ́ tá a ń lò kó dojú ìjà kọ wá. Àmì àṣẹ. Ẹ má jẹ́ kó ṣe wá ń kàyéfì o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lálẹ́ yìí, ọ̀rọ̀ méjì ni. Ọ̀rọ̀ méjì ní gbáǹkọ́gbì tí wàá fi ń yé wa wípé ǹjẹ́ agbára bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ságbára wọn ká ìjọba tó wà nílẹ̀ yìí, pàápàá jùlọ àwọn tó ti ṣe kó tó di pé bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bọ́ síbẹ̀, ságbára wọn ká ìjọba yẹn? A wá rí i pé tá a bá wò dáadáa, kọ́ra bí yẹn bá jó lóṣèlú, tó jẹ́ pé olóṣèlú léèyàn, tàbáwọn tó ń ṣòṣèlú lọ́lọ́gan bá àbá tó ti ṣe rí, tàbáwọn tá a nífẹ̀ẹ́ sí òṣèlú tó jẹ́ wípé wọ́n ń lò wá síbí lò wá sọ̀rọ̀ lórí iṣẹ́ òṣèlú yìí tẹ́ pé tọ́rọ́kọ́bọ̀ yọ bẹ̀ fún wa. Ó yẹ ká mọ̀ tọrọ, ó yẹ ká mọ òtítọ́, ká sì mọ òdodo. Ṣé agbára àwọn tó ti ṣèjọba sẹ́yìn kí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kún tó débẹ̀, ságbára wọn kájọba tí wọ́n ṣe? Pàápàá jùlọ bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n wà lórí ẹ̀ lọ́lọ́ báyìí, ságbára bàbá ká? Ọ̀rọ̀ ló mú kó ló mú mo kó mo rò wá o. Ọ̀rọ̀ ló mú mo kó mo rò wá. Á dẹ̀ gbọ́ àṣírí rẹ̀ lálẹ́ yìí. Ọ̀rọ̀ méjì ló wà nílẹ̀ gbàǹkangbì tá a fẹ́ yanjú. Méjèèjì rabata rabata ni tí wàá fi ń yé wa wípé ṣé ìjọba wà lórílẹ̀‐èdè yìí tí ń ṣiṣẹ́? Do we have a functional government in this country? Ṣé ìjọba tí ń ṣiṣẹ́ tó wà láàyè, tí ń mí, tọkàn rẹ̀ balẹ̀, sọ wà lórílẹ̀‐èdè yìí? Ẹ jẹ́ ká bira wa, ẹ jẹ́ ká dáhùn rẹ̀. Ṣé ìjọba tí tó wà láàyè tí èso kú, ṣé ìjọba tí ń mí túpetúpe bó ti yẹ kó mí, tó jẹ́ pé tí wọ́n bá tẹ̀sẹ̀, táwọn dókítà bá tẹ̀sẹ̀ bó ti yẹ kí ìfúnpá rẹ̀ wà ńlọ́wà, ṣé ló wà lórílẹ̀‐èdè yìí? Àwọn tó ti ṣe sẹ́yìn sórí bẹ́ẹ̀, àwọn ẹni tó wà ń bẹ́ẹ̀ sì sórí bẹ́ẹ̀. Ẹ rí i wípé lórílẹ̀‐èdè yìí à níjọba kankan, kò sí ìjọba gidi kan lórílẹ̀‐èdè yìí o. Ẹni tí ó bá yé kó yé, ẹni tí ó bá sì mọ̀ kó mọ̀. Kò sí ìjọba gidi kan lórílẹ̀‐èdè yìí. Tí ẹ bá ń sọ̀rọ̀ wípé lórílẹ̀‐èdè wọn ti ṣèjọba tó dáa, wọ́n yóò fẹ́ tó 60 years ago, 60 ọdún sẹ́yìn tàbí jù bẹ́ẹ̀ lọ. Dáfẹ́ sọ wípé wọ́n ṣe ń gbà yẹn o, ìgbà yẹn ayé ò sì lajú, ayé ò tí ì fẹ̀ tó báyìí. Àwa jẹ́ pé èrò ọkàn wa gbogbo ń tà ń lé gbà yẹn ọmọ wọn bá ní tíjọba gan lé mọ́ wọn bá ní táwọn tí ń ṣèjọba lé wa lórí gan tí wọ́n lé ọmọ wọn bá, wọ́n sì ń ráyè mọ́ àwọn tí olè tí ń kó wa ń gbà yẹn tí wọ́n ń ṣe wọ́n ní tí wọ́n ń jù wọ́n sẹ́wọ̀n, tí wọ́n ń ṣẹ̀tọ́ lórí wọn. Yóò fẹ́ ju ọdún yẹn gan lọ sẹ́yìn tíjọba ti dá sẹ́yìn. Ṣùgbọ́n nísìnyí àṣírí kan ni mo rí, mo á fi wò wípé sórílẹ̀-èdè yìí lè dáa. Torí àwọn èèyàn ń pariwo for better Nigeria pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe é torílẹ̀-èdè yìí ó fi dáa. Wípé gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti ìpìlẹ̀ pé ní ọ̀fọ̀ orílẹ̀-èdè yìí mọ́ ní ó jẹ́ kó orílẹ̀-èdè yìí ó dáa tí ó wàá lámìlaka Tí ebi ò ní pa wá mọ́, tíyà ò ní jẹ wá, tó ń kálukú ò níṣẹ́ lọ́wọ́, tẹ́nìkan ò ní wojú ẹnìkan jẹun, tí epo petrol ò ní wọ́n, tí dísù ò ní wọ́n, tí kẹrosínì ò ní wọ́n, tí gáàsì ò ní wọ́n, gbogbo àwọn nǹkan tààrà tó jẹ́ nǹkan ìjọba tí ó wálẹ̀ sí. Wọ́n ní bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló lè ṣe. Sọ wá rí bẹ́ẹ̀ lóòótọ́ àbí kò rí bẹ́ẹ̀? Èmi wá fi ń yé yín pé kò síjọba lórílẹ̀‐èdè yìí. Kódà bí bàbá yìí ọba ṣe dáa, bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá ṣe lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, kí wọ́n ra pín orílẹ̀‐èdè yìí jẹ́ẹ́jẹ́, kí wọ́n pín orílẹ̀‐èdè yìí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, láì ní síjà, láì ní sí wàhálà, kí wọ́n pín wọ́rọ́wọ́, káwùsọ bá tiwọn lọ, káwọn Yorùbá bá tiwọn lọ, káwọn Ìgbò bá tiwọn lọ, kọ́mọ́ sógun, kọ́mọ́ síjà. Èrè tí bá ń bẹ lórí ẹ̀, kí wọ́n pín fún kálukú. Gbèsè tó bá sì bá dé, mímọ̀ pé kò lè ṣeré mbẹ̀ náà, gbèsè ní ọ̀bá dé. Gbèsè tó bá wá bá dé, kí wọ́n á pín lórí òjòrí, kí wọ́n pín lórí mẹ́tẹ̀ẹ̀ta, kí wọ́n rí ìdíṣòun kálukú ọmọ bá tiẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ o, kò jù bẹ́ẹ̀ lọ. Bọ̀ pé orílẹ̀-èdè yìí ó dáa, sọ dájú pé ó lè dáa, torí kì í ṣèpè ránṣẹ́, kì í ṣèpè. Ó ní tí mo rí bájọ́ ọ̀bá dẹ̀ rí kò kí ń gbó, kò ń ṣèpè mọ́sẹ̀ tó lẹ́mìí gan gbà ládùúgbà gbogbo gbà wípé Yorùbá Nation tá à ń lọ, àwa ti mọ̀ pé sure banker ni yóò wáyé pẹ̀lú ògo Ọlọ́run, kò sì ní pẹ́, kò ní jìnnà. Yorùbá Nation, orílẹ̀-èdè Yorùbá yóò wáyé, kò sí pàǹdà ó tiẹ̀, kò sí pàǹkọ ominú lórí rẹ̀. Ètò Ọlọ́run ni tí ó sì wáyé pẹ̀lú ìrọ̀rùn tí ò ní mógun dání, pẹ̀lú àlàáfíà. Kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà, kò ní pẹ́, kò ní jìnnà. Ó lè máa yà àwọn èèyàn lẹ́nu o. Ọ̀nà wo ni ó gbà wáyé o? Ẹ̀fìn yẹn lẹ̀ fọlọ́run. Nígbà tá a bọ́ kúrò lọ́wọ́ àwọn ọmọ ológun, ẹ wo bàbá tí àṣeṣe wá. Ìgbà tọ́lọ́wọ́n gbà á kúrò lọ́wọ́ wọn, sógun wáyé? Ṣé wàhálà wáyé? Ṣé fìtínà wáyé? Ṣé wọ́n pààyàn? Kò sí aburú kankan tó ṣẹlẹ̀. Bí ó ṣe ṣẹlẹ̀ wọ́rọ́wọ́ nu, yóò yà oníkálukú lẹ́nu. Bá a ṣe pín wọ́ọ́rọ́wọ́ tó ń kálukú ọ̀lọ́pọ̀ lálàáfíà nìyẹn. Agbára wọn ò kájọba yìí, agbára wọn ò ká ìjọba tó wà nílẹ̀. Òǹkálukú wa ń sáré wípé ntí mo bá lè rí kó kí n kó àpò kó tó di pé yóò wó lulẹ̀. Inú kálukú ń sáré báyìí ní ẹ sì ń sáré bọ̀ látẹ̀yìn. Ẹ rí i pé wọ́n ti tò kalẹ̀. Irọ́ sì ni wọ́n pa, irọ́ wọn pa. Ẹ lè máa fi wá tajà kó máa pé ẹ̀yin nìkan kí ọmọ jẹ wá. Agbára yín ò ká orílẹ̀-èdè yìí mọ́, agbára yín ò ká. Ṣùgbọ́n owó tẹ̀yìn ń lé, ọlá tẹ̀ ń lé, ọrọ̀ tẹ̀ ń lé, ipò tẹ̀ ń lé, ilẹ̀ fi ń tì wá lọ gbọ̀ngbọ̀n. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pàgbára yín ò ká mọ́. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn, ṣé ń bàjẹ́ wá ni àbí ń dáa? Ẹ jẹ́ àjọ fojú ara wa wò ó. Làwa fi ń pariwo nígbà tí ó yẹ yín, tí gbogbo aráyé ọmọ ṣàdúrà fún yín, tí wọ́n mọ̀ kására sí i pé gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ bí wọ́n ṣe gbé kúrò ní ológun tí ẹ gbé fálágbádá, kẹ́yìn náà ṣe wọ́ọ́rọ́wọ́ kẹ́ ẹ pín in, yóò fàyè fún yín. Kódà orílẹ̀-èdè tá a bá tún padà wá dálẹ̀, irú ẹ̀yin tẹ́ bá ṣerú iṣẹ́ níṣẹ́, ẹ wo orúkọ tí wọ́n gbé yín sí. Owó tẹ̀yìn ń pẹ̀ lérí ni owó àlùbáríkà lọ́dà, ẹ wà rówó àlùbáríkà níbi orílẹ̀-èdè míì. Ṣùgbọ́n eléyìí tẹ̀ ń kó, tẹ̀ ń kó, tẹ̀ ń kó owó gbogbo wa tẹ̀yìn nìkan ń kó sápò yìí, ọkàn ti yín gan ò balẹ̀. Ẹ wo iye tábàjá kó, mélòó ló lò nínú ẹ̀ kó tó di pókú? Làwa fi ń pariwo, ìyà ń jẹ wá, a ní káwọ́ gbéra ká máa wò yín. Ẹ̀yin ń gbádùn, ìyà ń jẹ àwa. Ń sọ díẹ̀ fún wa, agbára wọn kó orílẹ̀-èdè yìí mọ́. Bọ́bá ṣe é ṣe gan ni gbogbo àwọn tó já síwájú wa yẹn, kún ó kó wọn jọ, kún ó rọ́ gbogbo wọn sátìmọ́lé, kún ó pín orílẹ̀-èdè yìí wọ́ọ́rọ́wọ́. Ìgbà ń bá pín tán, kún ó sí gbogbo wọn kalẹ̀. Ó ṣe á le tó bá wọn. Ẹ wọ, ẹ máa wò pé ó ká mi lára, ó yẹ kó ká mi lára. Tí n bá sọ bẹ́ẹ̀ náà, yọ ká yín lára, yọ ká yín lára tí ẹ bá gbọ́ ń tó wà ńlẹ̀. Ibo là ń bá orílẹ̀-èdè yìí bọ̀ gan? Ibo la dé? Ibo la dojúkọ? Kí ni èrè tá a ní nílẹ̀ gan pé wọ́n ń darí wa? Kí ni ìdùnnú àwa tí wọ́n ń darí gangan? Kí la yọ̀ wa? Ìdàgbàsókè wo la ní? Ara wọn nìkan ni wọ́n ń sáré. Orí odébẹ̀tà ìdébẹ̀ ọlọ́yọ subsidy. Kí ló ń fowó subsidy yẹn ṣe? Ẹ̀yìn ọ̀rẹ́ yìí náà gbèsè tún ni. Ṣé bá a ṣe wá ń bá a bọ̀ gan-an, ṣé kò tún fẹ́ le ju ti tàtẹ̀yìnwá lọ?
Ṣé kò lè ju tàtẹ̀yìnwá lọ ni? Ẹ̀yin pétere wá ń gbádùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń jẹ̀yà. Ẹ wá ní ká káwọ́ gbéra. Ẹni kó orílẹ̀-èdè yìí ọmọ pé ọ̀nà wo ni ò ní gbà pín? Ọ̀nà wo lórílẹ̀-èdè yìí ò ní gbà pín? Ṣé ẹ̀yin nìkan lẹ́yìn fẹ́ máa gbádùn lọ láyé kí billions of people, trillions of people kan wà nù yà, kan wà nù pákáleke, kan wà nù fìtínà, kí sí ọmọ tó wá jẹ kò wá jọ pé ẹni tí ń ṣe wá dàbí ọ̀lẹ? Ẹ alágbára gangan wá ń tọrọ bárà. Ẹsẹ̀ ní ká dákẹ́ ká máa wò yín ran, á sì wá máa wò yín ran. A ní wò yín ran o, a ní wò yín ran. Bọ́lá ń ṣe ṣe tàwọn ológun wọ́ọ́rọ́wọ́ tó bọ́ sálágbádá, bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe lé náà wọ́ọ́rọ́wọ́ tó orílẹ̀-èdè yìí ó pin, tó kálukú ọba tiẹ̀ lọ, tó ń gbogbo ọ̀bọ sẹ́rọ̀, tó ń gbogbo ọba owó ẹ̀rọ̀ dé. Adé wa ń pariwo, à ń pariwo, à ń pariwo, à ń kí, à ń sẹ̀ ń pẹ̀mẹ́ tó kú. Àṣírí kan mo yí lálẹ́ yìí o, ibẹ̀ mo ti wá rí pátápátá wípé orílẹ̀-èdè yìí ò lè dáa. Ẹ má jẹ́ àpẹ sọ, kìí ṣe pé orílẹ̀-èdè gangan lọ́rẹ̀, àwọn tí ń darí wa yìí gan ni ọ̀gbádùn. Àwọn tó ń darí wa gangan ní nǹkan mú, àwọn ló nídìí abẹ́rẹ́ ní ẹ nídìí oògùn. Kò sí tó sọ orílẹ̀-èdè. Ilẹ̀ wa dá bó ti yẹ kó dá, òjò ń rọ̀ lásìkò òjò, ẹ̀rùn ń wáyé lásìkò ẹ̀rùn, àgbàdo ń yọ lásìkò àgbàdo, iṣu ń ta lásìkò gbàtọ́ yẹ kí iṣu ọ̀ta. Kí wàá lọ kí lásán pé tọ́lọ́run ò ṣe fún wa. Àwọn olórí yìí làgbákò o, àwọn olórí yìí làgbákò ta ní o, kọ́lọ́n kó ṣàánú wa o. Àwọn olórí wa yìí gangan nìṣòro orílẹ̀-èdè yìí, àwọn gangan nìṣòro àwa mẹ̀kúnnù. Ọlọ́run èso ṣòro wa o. Ọlọ́run ti gbé ilẹ̀ tó dáa fún wa, ń fún wa lójò lásìkò, ń fún wa ní òrùn lásìkò. Kí la tún fẹ́ kọ́lọ́run ṣe fún wa? Orílẹ̀-èdè yìí túbọ̀ ó tùṣẹ́, gbogbo climate tó lọ́n pín fún wa déédéé ọgbọgba ni. Ẹ lọ lú òyìnbó náà, tí earthquake tí bá ṣẹlẹ̀, tí ilẹ̀ ọmọ rì, tí ọmọ mì àwọn ilé, tí ọmọ mì àwọn mọ́tò, tí ọmọ mì àwọn nǹkan oko sọ́nbẹ lórílẹ̀‐èdè tiwa yìí ni kò sí. Sí náà wọn Ọlọ́run tún gbé wọn ga jù wá lọ torí pé wọ́n tẹ́ wọ́n dára mọ́ṣẹ́, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn. Orílẹ̀‐èdè yìí wọ́n ti ní wọ́n ń ṣẹ̀sìn jù. Tá a bá sọ ń pọ̀ ẹ̀sìn Ìsìláàmù, orílẹ̀‐èdè yìí wọ́n ti ní wọ́n ń sin ẹ̀sìn jù àwọn Saudi gan lọ. Tá a bá sọ ń pọ̀ ẹ̀sìn Christianity, wọ́n ń sin ẹ̀sìn lórílẹ̀‐èdè yìí ju Israẹli lọ. Tá a bá ní ká sọ ń pa àwọn oníṣẹ̀ṣe, wọ́n ń sin ẹ̀sìn lórílẹ̀‐èdè yìí ju Brazil lọ. Àwa gbé ẹ̀sìn hárí, ẹ̀sìn yìí la wá gbé ka orí, àwa sọ ìjọmọnìyàn nù, àwa ń bára wa jà lórí ẹ̀sìn. Àwọn ìjọba tó yẹ ká kọjú sí gangan kí wọ́n mọ tí wọ́n wà, káwọn pásítọ̀ sí àwọn ọmọ kalẹ̀ ká protest, káwọn àfọwọ́ sí àwọn ọmọ kalẹ̀ á ká fi ẹ̀hónú hàn, káwọn babaláwo sí àwọn ọmọ kalẹ̀, àwọn oníṣẹ̀ṣe ká fẹ̀hónú hàn pé yà ń jẹ wá. Ẹ̀ wá ń bára yín jà lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé ẹ wá gbádùn ni? Ẹ wá ń bára yín jà, iye bí ń pa wá, ìyà ń jẹ wá, àwọn kan ń kó owó wa, wọ́n sì ń gbádùn. Kò wá sẹ́nìkan kan tó rí wà ṣíṣe fúnrú àwọn yẹn. Ẹ̀sìn Islam ọ̀dá o, ẹ̀sìn Christianity ọ̀dá o, ẹ̀sìn oníṣẹ̀ṣe ọ̀dá o, iná ń gbọ́gbẹ́nu gbogbo wa. Ṣé ń tó wáyé ká máa bá yí nìyẹn? Tí ń tó yẹ ká máa bá yí nìyẹn? Ṣé ẹ̀rù kú ní ń bà wá nísìnyí àbẹ̀rù ẹ̀wọ̀n? A wá fi àwọn gidi gan kú kalẹ̀, à ń pè wọ́n lọ́gàá kí wọ́n máa darí wa. Ẹ wò gbòṣèlú, ẹjẹ́ sọ bóṣèlú ṣe bẹ̀rẹ̀. Ọwọ́ wọn bá bọ́jọ́ orí mi ṣe wọn yìí tó bó ṣe mọ yìí, ṣé báwọn tí ò níṣẹ́ ládùúgbò ní sọ̀ṣèlú gbà yẹn? Àwọn tí ò bá níṣẹ́ lọ́wọ́ tí ò sí kan wọ́n pé ẹjọ́ jẹ kánsílọ̀, ẹjọ́ jẹ wá, ẹjọ́ jẹ yìí, kò ní nǹkan kan lọ́wọ́. Sáwà pé kò dáa ni, ó kú dáa, ó ń bu yìí kúnra wa náà ni. Àwọn tí ò níṣẹ́ lọ́wọ́ wọ́n níṣẹ́ látara bẹ̀. Àwọn gidi gan kú yìí làwa sọ wọn tàwọn táwọn ń wò wọn pé ẹjẹ́ ọmọ ṣòṣèlú, àáfàá lòun ò lè ṣe, iṣẹ́ ìdọ̀tí ni. Pásítọ̀ lòun ò lè ṣe, iṣẹ́ ìdọ̀tí ni. Àwọn oníṣẹ̀ṣe láwọn ò lè ṣe pé iṣẹ́ ìdọ̀tí ni, irọ́ wọn máa ń pa. Àwọn gidi gan kú ta wá fi bẹ̀ yìí, àwọn lọ́jọ̀gá pásítọ̀, lọ́jọ̀gá bàbá ẹ, lọ́jọ̀gá ẹ babaláwo, lọ́jọ̀gá àáfàá mùsùlùmí. Ṣé báwọn ní ẹ̀yìn ọba fún wa ń sìn? Ṣé bára wa láàrin ara wa là ń yan ọba tẹ́lẹ̀? Ṣé báwọn ní ẹ̀yìn ọba ìlú fún wa ń sìn báyìí? Àwọn tá a pè lọ́mọ ta pé àwọn onírọ́, Àwọn jìbìtì ní sòṣèlú ṣe báwọn la sọdọ̀ gá báyìí. Ọ̀nà wọ́dà tó orílẹ̀-èdè fífẹ́ tòrò, ọ̀nà dà? Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò. Àáfàá ń sá fóṣèlú, pásítọ̀ ń sá fóṣèlú, babaláwo ń sá fóṣèlú. A sì bílí pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ kalẹ̀ yìí, àwọn lọ́fẹ̀ẹ́ dáa jù. Àwọn tí ọ̀wá dáa ní sọ̀ṣèlú yìí, àwọn tí ọ̀dà lọ́pọ̀ jù nù wọn. A pé gbogbo wọn ní ọ̀dà. Ntẹ̀ wá ń sá tẹ́ ń sá pé sẹ́yìn ọ̀dà, àwọn tẹ́ wá fi bẹ́ẹ̀ ń ṣe yìí tí tẹ́yìn ń wò pé sẹ́yìn ọ̀dà, àwọn ni wọ́n á jọ̀gá fún gbogbo wa. Àwa gbébọn lé wọn lọ́wọ́, a gbé machine gun lé wọn lọ́wọ́, akọ́ta lé wọn lọ́wọ́ bíbà agbára wọ̀ wá ká wọn mọ́ báyìí. Pásítọ̀ ń bẹ̀rù wọn, àfáà ń bẹ̀rù wọn, babaláwo ń bẹ̀rù wọn, gbogbo aráàlú pátá ìní ń bẹ̀rù olóṣèlú. Torí ẹnu ẹ̀ bá mú jù oníṣẹ̀rí àti ẹ̀ ń dá fún un sáwà káwọ́ gbéra káfi kúnú ebi báyìí náà ni. A ní káwọ́ gbéra, a ní káwọ́ gbéra. Èèyàn mélòó lẹ fẹ́ tì mọ́lé? A ní káwọ́ gbéra. Agbára yín ọ̀ka kínní yìí mọ́, ẹja pín wọ́rọ́wọ́ kó ń kálukú ọmọ bá tiẹ̀ lọ. Agbára yín ọ̀ka. Ìgbà àwọn alágbára àwọn ọmọ ogun ọ̀ka máa ń bí ìlàwọ́ olóṣèlú pariwo pé ẹja yìí sóṣèlú, agbára tí ń ọ̀ka mọ́nu, ẹja gbà fọlọ́hún. Kí ló dé? Ara ni wá, ara ni wá, ebi ń pa wá, iṣẹ́ ọ̀lọ́ dédé. Ẹ bà petrol jẹ́, ẹ bà kerosene jẹ́, ẹ bà gbogbo ẹ̀ jẹ́ lórílẹ̀‐èdè. Ẹ wo iye tí dọ́là ń lọ, ẹ wo iye tí dọ́là ń lọ. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run. Ẹ dákun, ẹ má bínú, ń padà bọ̀ wá káwá tó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ẹ jọ̀ọ́, bí mo ṣe wọlé ni ó ta mí lára, ó ká mi lára gán. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba. Ẹ jọ̀ọ́, àwa tá à ń wo fọ́nrán mi bọ̀ látẹ̀yìn, tẹ́ ń pè mí pé ò mọ bẹ́ẹ̀ sọ subscribe pẹ̀lú àwọn olóríire tá a ṣẹ̀ báwọn fídíò mi pàdé, tá a ṣẹ̀ṣẹ̀ ń wo ohun tuntun. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ ọ̀tún, a rí tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago kan sẹ́gbẹ̀ẹ́ dí yẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á yí padà, á di aago mẹ́ta, á wá tò wá látòkè wá sísàlẹ̀. Ìṣeṣe lọ́wọ́ tún fóònù yín, ìṣeṣe lọ́wọ́ àlàáfíà. Ẹ tẹ̀ tòkè rẹ̀ pátápátá. Èyí tí wọ́n kún ní àdúdú tàbí funfun tí wọ́n kọ ẹ sọ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kẹ̀tẹ̀. Ẹ gbà láti nìyẹn o, notification nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tá a bá wà lórí live, tá a gbé short jáde, tẹ́ ń comment, tẹ́ ń share, tẹ́ ń reply comment, ẹ̀yin làkọ́kọ́ tẹ́kọ̀ọ́ mọ́ rí gbogbo ẹ̀. Ọ̀fẹ́ lọ́wọ́ abádé, ìrọ̀rùn lọ́bádé. YouTube ò ní já kọ́bọ̀ nínú owó yín. Ẹ wò láàrin ẹ, àwọn tàbá tí wàá subscribe, ọ̀yá, ẹ jẹ́ ká subscribe kàkà tó máa lọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ ló mú mo kó mo rò wá o. À ń wí pé orílẹ̀-èdè yìí yóò dáa. Kódà àwọn kan sọ wípé àsìkò bàbá wa Bọ́lá Tinubu yìí, nǹkan yí padà. Ibo ló yí padà sí rere? Ẹ rí pa ń sọ̀rọ̀ lórí iná ìjọba, iná ìjọba, iná ò ṣe déédéé mọ́ lórílẹ̀-èdè yìí tipẹ́tipẹ́. Iná ò ṣe déédéé mọ́, iná ò lọ bó ti yẹ kó lọ. River Niger wà ń bẹ, dam wà ń bẹ, kí ló dé tí ò gbéná jáde mọ́? Kí ló dé tẹ́ pé náà ti ń gbé jáde kò tó wàá lò, àbí wọ́n ń pín fáwọn kan ni? Àṣírí ló tú sí mi lọ́wọ́ o, àṣírí ló tú sí mi lọ́wọ́. Lèmi fi wá wò ó pé ṣé orílẹ̀-èdè yìí lè dáa bí wọ́n ṣe mú yìí àbí kò lè dáa? Èmi ò rò bẹ́ẹ̀. Ká pín wọ́rọ́wọ́, ká pín pẹ̀lẹ́pẹ̀lẹ́, láì ní síjà, láì ní sí wàhálà, ńlọ́tàn sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ńlọ́tàn sọ̀rọ̀, ńlọ́tàn sọ̀rọ̀ wà. Èyí tẹ́ ẹ múra kankan sáwà tá à ń ṣe Yorùbá Nation, kò sí nǹkan kan tẹ́ fi wá ṣe, kò sí anything tẹ́ fi wá ṣe, torí wípé kí ni alẹ́ tọ́ láti jà fún tó wù wá gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ lábẹ́ òfin, kájà wọ́rọ́wọ́, káfẹnujà láìsí wàhálà ń bẹ, láìsí ìjà ń bẹ, láìsí ìdàlúrú ń bẹ. Wọ́n lọ wà lójú ọ̀nà. Kí wá ló dé tẹ̀ ń gbógun tiwa? Kí ló dé tẹ́ ẹ gbé ẹsẹ̀ lé owó bàbá wa olóyè Sunday Igboho? Kí ló dé tẹ́ ẹ gbẹ́sẹ̀ lé passport? Kí ló dé tẹ́ ẹ kọrúkọ burúkú lórí bàbá? Adé wọn ń pariwo, à ń sọ lẹ́lẹ̀, à ń sọ gbogbo ẹ̀. Ó ti di tagídí báyìí, ó ti dàdí ẹ̀ bà lókun o. Aró òrókun, aró òrádìẹ ẹ tọ́láwò ní lajú báyìí kẹ́ ẹ máa fìyà jẹ wá, kẹ́ ẹ máa gbé ní tí ọ̀dà lórí wa. A lè lajú kalẹ̀, a lè lajú wa kalẹ̀. Níta ẹ̀dẹ̀ ń sá fún yìí ní ọ̀padà ṣẹlẹ̀. Orílẹ̀-èdè yìí ọ̀padà kún wọ́rọ́wọ́, kò sọ́gbọ́n tẹ fẹ́ rìn tọ́lẹ́yìn gánmọ̀ pàgbára yín ọ̀ka.
Agbára yín ọ̀ka tẹ́ ẹ bá rí i ṣe, ẹ rí i pé dùnú tiwa ni, nítorí pé mi máa ń sọ wípé kórílẹ̀-èdè yìí ó tòrò, kó túbà, kó tùṣẹ, kó ń gbogbo ọ lọ déédé, kí eku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, káwọn èèyàn fọhùn bí èèyàn, kí gbogbo ọrọ̀ ajé ó wálẹ̀ wọ́rọ́wọ́, ká máa jẹun pẹ̀lú rọrùn, ká máa jẹ ẹ̀mẹ́fà lójúmọ́, ẹ̀mẹ́jọ lójúmọ́. Nítẹ̀mí ń gbà ládùúgbà nìyẹn. Ǹjẹ́ ẹ̀yin ìjọba wa bá wa rìn bẹ́ẹ̀? Sẹ́yìn ìjọba rìn bẹ́ẹ̀? Bámúbámú ni mo yó, ẹ̀yin ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́ẹ̀nì kọ̀ọ̀kan, bámúbámú lẹ̀ yó, ẹ̀yin nìkan lẹ̀ ń yó. Epo ọ̀fẹ́ ìjọba lẹ̀ ń lò, mọ́tò ọ̀fẹ́ lẹ̀ ń lò, ilé ọ̀fẹ́ lẹ̀ ń lò, aṣọ ọ̀fẹ́ lẹ̀ ń lò, ẹ̀ tún gbowó àga, ẹ̀ gbowó bàtà, ẹ̀ bẹ́ẹ̀ bá wúkọ́ ẹ̀ gbowó, bẹ́ẹ̀ wà ń lífù ẹ̀ gbowó, bẹ́ẹ̀ sì ń lífù ẹ̀ gbowó. Ẹ̀yin wá ń gbádùn yìí, ẹ fà wá sínú ìnira, ẹni ká má sọ̀rọ̀, àti wá ní sọ̀rọ̀, àti ní sọ̀rọ̀. Ẹ wo ohun tí mo rí o, ibẹ̀ lèmi ti wò ó pé sórílẹ̀-èdè yìí lè dáa. Ẹ jẹ́ ń kà á fún wa, ẹ tiẹ̀ má jẹ́ ń kà á, yóò fẹ́ gòjìnà, á fẹ́ fira lásìkò tó fún ẹ jẹ́ bí mo ti kà á tẹ́lẹ̀, jẹ́ ń gbé jáde wọ́wọ́ kí n máa sọ bíbí bí mo ṣe kà á. Mo bá a pàdé wípé à ń sọ̀rọ̀ nípa náà ìjọba, iná ìjọba yẹ kí wọ́n bá a tún ṣe, agbára ìjọba yẹ kó kà, ṣé báwọn náà wọ́n ṣe é, wọ́n tún gbé fáládàáni, ṣé wọn ò lè rán aládàáni lọ́wọ́ ni kí wọ́n jọ ìwọ́n papọ̀ kí náà yóò fi dúró. Lẹ́nìkan wá ń sọ fún mi pé kí n jẹ́ dákẹ́jẹ́, ìjọba ìwọ níjọba ti ta iná. Mo lé mi ò gbọ́, wọn ní ẹ ti ta náà, wọ́n ní ẹ ti gbé fún aládàáni. Àá, nǹkan ìjọba ní ẹ gbé fáládàáni sọ wá lè pé wọ́n láwọn rò pé yóò pé ni, ṣùgbọ́n kò pé wa. Ṣùgbọ́n tí mo wá kà lálẹ́ yìí, ọmọ ìyà mi lẹ́nu, ọmọ ìyà mi lẹ́nu, yín ti ń lọ bí oṣù 7, oṣù 3 sì ta lọ́sẹ̀lẹ̀. Wọ́n ní Aso Rock gángan bí ò sí nọ́mbẹ̀ nọ́mbà 1 ilé lórílẹ̀‐èdè yìí ni ẹ̀fà tí wọ́n bá ní kí àwọn ilé ó tò lẹ́yìn ilé, Aso Rock nọ́mbà 1. Wọ́n ní kò sí náà ìjọba ń bẹ̀, wọ́n ní náà ìjọba kò ṣiṣẹ́ dáadáa ní Aso Rock. Ẹ má dì mọ́wọ́ o, iná ìjọba tó wá láti Kainji Dam, kìí ṣe iná kándù o, iná NEPA, National Electric Power Authority, wọ́n ní ò ṣiṣẹ́ dáadáa l'Aso Rock. Wọ́n nígbà tágbára wọn ò ká mọ́, pé owó tí wọ́n ń san gan, wọ́n ń sanwó, wọ́n tó jẹ gbèsè, wọ́n ní náà yọ dáadáa, wọ́n ní yí sí jẹnẹrétọ̀. Ẹ máa wo tí ń ṣẹlẹ̀ o, ẹ wo tí ń ṣẹlẹ̀ o. Àwọn gan mọ̀ pé nira wà o, ìjọba federal mọ̀ pé nira wà o, wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá ni, wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá ní, sì ṣàlàyé ẹ̀ fún wa. Wọ́n lo iná NEPA fá, wọ́n ní wọn ò rówó san, wọ́n sì máa mọ́ wa lágídí kan máa jáná wa. Ẹ dì mọ́wọ́ o, wọ́n máa mú àwa lágídí pé kí wọ́n máa já iná mọ́ wa lórí. Lẹ́ni wọ́n bá jẹ́wọ́, wọn á ní báwọn ọ̀bá jáná, àwọn ò ní rówó gbà, àwọn ò ní rówó oṣù gbà. Sóòótọ́ wa kọ́ ni? Táwa náà bá lọ́mọ láàrin wọn tí ń ṣiṣẹ́, sẹ́kẹ̀yìn òṣìṣẹ́ kó sùn pé kọ́mọ̀mọ́ wálé ní tọ́da, ẹ rí pé kódà wọ́n ń jáná tiwa, wọn ò lè jáná Aso Rock. Wọ́n ní wá lo iná yẹn, iná yẹn ọ̀dá o, bí wọ́n ṣe ń fìyà jẹ wá iná, wọ́n ní ta Aso Rock gíga tó wọ̀sì, wọ́n ní wá tún yí sí jẹnẹrétọ̀. Ìjọba là ń sọ yẹn o, ìjọba federal. Wọ́n ní wọ́n tún wá ń ra dísù, dísù ìjọba náà ni o. Wọ́n ní wọ́n tún wá ń rọ sí i, wọ́n wá ń ṣe gègé rẹ̀, bí wọ́n ṣe ń rọ dísù sí i, bí wọ́n ṣe ń rọ pẹtrol sí i, bí wọ́n ṣe ń fi ọ́ìlì sí i, bí wọ́n ṣe ń sáfíìsì ẹ̀, bí wọ́n ṣe ń ṣe wá, bí wọ́n ṣe ń sẹ́yìn. Wọ́n sà ní pé ká má fà lọ, ká má fà bọ̀, ₦47 billion, ₦47 billion ní Aso Rock ń san lówó náà tí ò rí san. Wọ́n sì mú àwa ń dandan ká máa sanwó náà lé, àwa ń san lágídí. Ìjọba àpapọ̀ ní òrówó san yẹn o, ìjọba àpapọ̀ ní òrówó náà san. Wọ́n ní wọ́n ń gbọ́ pé wọ́n fẹ́ gé iná wọn ní Aso Rock. Ẹ jẹ́ farabalẹ̀ ká máa gbọ́ o. Ilé ìjọba nu o, ilé number 1 wa, ilé bàbá Tinubu, ilé orílẹ̀-èdè yìí. Tẹ́ bá ní kí gbogbo ilé ó tò ní ilé àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí, wọ́n ní wọn ò rówó náà san. Mẹ́wàá ń bẹ o. Wọ́n ní wọn ò rí owó náà san, wọ́n wá yan NEPA lódì, wọ́n mú NEPA lọ́tà, wọ́n tún wá yí sí jẹnẹrétọ̀. Ìgbà ẹ̀ náà wàá mọ̀ wípé àsára ni wá díẹ̀díẹ̀, ṣùgbọ́n àwọn ò lè sọ́ta. Wọ́n wá ra bẹntiró fà á, wọ́n ra dísù fà á, wọ́n ra ọ́ìlì fà á.
Wọ́n wá ṣírò rẹ̀ lóṣù, wọ́n ṣírò rẹ̀ lọ́dún, wíyẹ tọ́jà ní ha gbèsè lélẹ́yìí. Sẹ́yìn náà ti pàwọn náà ti mọ̀ pé nǹkan le. Sẹ́ẹ̀rí pé wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá ni, wọ́n mọ̀ọ́mọ̀ ni. Tí wọ́n bá mọ̀ọ́mọ̀ ṣe bí wọ́n gbowó epo wálẹ̀, wọ́n gbowó dísù wálẹ̀, wọ́n gbowó ike, gbogbo ń tà ń lò pátá wọ́n gbowó rẹ̀ wálẹ̀, tààrà ó tù mẹ̀kúnnù. Kò sáǹfààní tá a lè jẹ jù bá ń lọ. Kò sí àǹfààní kankan tá a lè jẹ lára àjọ ìjọba ju kí nǹkan wálẹ̀ lọ, kówó school wálẹ̀, kówó hospital wálẹ̀, kówó mọ́tò wálẹ̀, kówó epo wálẹ̀, gbogbo owó oúnjẹ wálẹ̀. Kò sí ìgbádùn tá a tún lè gbádùn lábẹ́ ìjọba jù bá ń lọ. Kódà kárúgbó fẹ́ kàwé, gbowó òwe ọ̀bá wọn yọ̀ lọ́lẹ́wé yọ parí. Ẹ wà á nìyẹn, wọ́n bá NEPA ṣòwò, wọ́n fail. Wọ́n bá iná orílẹ̀-èdè yìí ṣòwò ní Aso Rock, wọ́n fail, wọn ò rówó san. Wọ́n tún wá yí sí generator, wọ́n tún rẹ epo fá, epo tún sú wọn, wọn ò lè rà á mọ́ pé gbèsè lélẹ́yìí. Wọ́n tún pa generator tì. Mẹ́wàá mọ̀ ń bẹ̀. Ẹ wá lágbára wọn kájọba. Ṣé bẹ́ẹ̀ nu ẹ̀ la wà yìí? Ẹnu ẹ̀ la wà. Ibo lágbára wọn kájọba sí? Ní tí wọ́n ń ṣe yìí gángan, àwọn gan ọmọ tí wọ́n ń ṣe mọ́, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́, ti dàrú mọ́ wọn lẹ́sẹ̀, ó ti dàrú pátápátá. Àwọn gan òrójútu ẹ̀ mọ́, wọn kàn fẹ́ sọ̀rọ̀ ni. Wọ́n sanwó NEPA títí, wọ́n jẹ NEPA lówó. Wọ́n ní wọ́n ń san ₦47 billion ní ọdún, wọn ò rí san, wọn ò rí san. Wọ́n wá gbọ́ pé wọ́n wàá géná, wọ́n wá yí sí generator, wọ́n tún ra diesel fa, wọ́n ra kẹrọ fa, wọ́n ṣe service fa, agbára wọn ò ká. Wọ́n wá ní solar làwọn gángan wá ṣe sí Aso Rock báyìí, 10 million, ₦10 billion. Àṣírí ìjọba tú, àṣírí ìjọba tú lórílẹ̀‐èdè yìí. Wọn ò rówó NEPA san, agbára wọn ò ká generator. Sẹ́yìn náà ti rí pé pé wọ́n, sẹ́yìn náà ti rí, ẹ̀yin ìjọba, sẹ́yìn ti rí pé wọ́n ó dì wọ́n pẹntiró wọn, gáàsì wọn. Ẹ̀yin wá sápò ń di NEPA, wọ́n wá lẹ̀ tún lọ fowó ṣe solar, pé ẹ̀ wá ń wòye pé solar tún rọrùn ju petrol lọ. Níjọba lórílẹ̀‐èdè yìí, kò síbi tí iná NEPA ti gbọdọ̀ lọ bí kì bá ṣe Aso Rock, kò gbọdọ̀ lọ ńbẹ̀. Kó yẹ kí gbogbo Nàìjíríà mọ̀ níná, ká má ní iná kankan rárá. Iná ò gbọdọ̀ lọ ní Aso Rock. Wọ́n ní òsì iná NEPA tó stable l'Aso Rock, wọ́n lo generator tì. Ẹ má dì mọ́wọ́. Ó di mélòó? Ó di méjì. Wọ́n ní ẹsẹ̀ wá ṣe solar, ₦10 billion. Ẹ wá rí yẹn o. So ẹ̀yin náà mọ̀ pé nǹkan le lẹ́ ń fi ara ni wá tó báyìí. Ẹ mọ̀ pé nǹkan le ilẹ̀ lọ gbé owó epo sókè lókè. Ẹ mọ̀ pé nǹkan le ìní ọrọ̀ ajé wa lò òkè lébi ń pọ́n kálukú. Ẹ mọ̀ pé nǹkan le làwọn bandits, terrorists ń pa wá lójoojúmọ́, lẹ́ẹ̀lẹ́ kó àwọn ọmọ ogun lẹ̀kún ó borí wọn. Ẹ mọ̀ dájú lórílẹ̀‐èdè yìí. Bàbá Tinubu, Bàbá Tinubu, mọ̀dẹ́ ń pariwo látẹ̀yìn ìgbẹ́ mọ̀ pé ẹ fẹ́ ṣe ìjọba yìí. Kí ló dé tẹ́ ẹ lajú ẹjọ́ ń ṣe bọ̀ ni tí wọ́n fi bà á jẹ́ débi tó dé yìí? Ẹ rí i pé mo ti ṣe fídíò bíi mẹ́ta mẹ́rin sẹ́yìn tí mo fi bá bàbá sọ̀rọ̀. Láti ìgbà tí fẹ́ gbàpótí ni mo ti ń ṣe fídíò fún yín dìsí yìí tí mi dáwọ́ ẹ̀ dúró. Lèmi ṣe máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbádùn fídíò tuntun tí mo bá ṣe, tẹ́ bá wò, tẹ́ subscribe, ẹ tẹ notification button, ẹ wò sàlẹ̀ fídíò yìí, ẹ rí subscribe ń bẹ̀, fi ká tẹ̀ ẹ́, yóò gbé subscribe wá, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di mẹ́ta. Ẹ tẹ tòkè rẹ̀ pátápátá, ẹ wá padà sẹ́yìn. Ẹ ti lórí ọ̀fẹ́ láti lọ ṣiṣẹ́ náà nìyẹn. Gbogbo àwọn fídíò tí mo ti ṣe, tí mo ti ṣe kí n tó ṣe léyìí jáde, ẹ wá wò lọ sẹ́yìn gbáà, ẹ wá rí pátá tó iyọ̀ ọdún. Gbogbo tí mò ń sọ yóò wá yé yín dáadáa. Mo ti bá bàbá sọ̀rọ̀, mo ti kìlọ̀ fún bàbá látẹ̀yìn wá wípé àpótí yìí, ẹ mọ́ gbé e. Iyì tọ́lọ́run ti fún yín tẹ́lẹ̀, mọ́ bayì náà jẹ́. Wọ́n lé eré kò ṣe, wọ́n lé rábúlé yín ṣe. Ẹ rí i pé ń gbòdìgbè ìjọba fẹ́dírà yìí ṣe rí i pé steering ọkọ̀ ń fì, steering ọkọ̀ ń fì. Ìgbẹ́mọ̀ pọ̀ wù yín, kí ló dé tẹ̀ mọ́ ṣàtúnṣe bọ̀ látẹ̀yìn? Kẹ́ ẹ máa bá wọn lọ́wọ́ kun ibi tẹ́ mọ̀ pé wọ́n bàjẹ́, kẹ́ ẹ má ju wọn bàjẹ́ níbi tí wọ́n bàjẹ́ lè yìí. Kì bá tún yẹ yín jù báyìí lọ, bàbá ní jẹ́ kí n máa ń pariwo. Mo bẹ̀ wá lórúkọ náà ọba, tẹ́ ẹ bá wo fídíò tuntun, tẹ́ ẹ padà sẹ́yìn.
Ẹ padà sẹ́yìn lọ wọ àwọn fídíò tí mo ṣe sẹ́yìn lọ́gbà. Ẹ wàá rí i wípé fídíò tuntun tẹ́ wò yìí yóò wá yé yín dáadáa. Sísẹ̀ntẹ̀lé lèmi ṣe fídíò bọ̀, yóò yé wa. Kílẹ̀ Yorùbá tòrò ní là fi ń pariwo, kílẹ̀ Yorùbá tòrò kọ́kàn wọ́ balẹ̀ ní làwa fi ń ṣàìsùn lọ́sàn-án lóru. Sáwà lajúlẹ̀ báyìí ká máa wò wọ́n, wọ́n sì rọ́ wa lọ́nà agbami ni a lè lajú kalẹ̀. Ìyẹn mo ní kọ́kọ́ fi tó wa létí o. Ìyẹn mo ní kí n kọ́kọ́ fi tó wa létí. Ṣé bí wọ́n ṣe ń ṣe wáyẹn dáa? Àwọn òrówó náà san, wọ́n lo generator, wọn ò rí i lò, wọ́n wá lọ install solar. Ṣé ìjọba tó wá lọ ṣe solar fúnra wọn, ṣé wọ́n lè tún náà yìí ṣe mọ́? Ẹ jẹ́ ká bira wa, ṣé wọ́n lè tún náà ìjọba ṣe mọ́ kó dáa ju bó ṣe dáa yìí lọ? Ńlá wa fi ń pariwo. Kẹ ẹ bá dẹ̀ ṣe tó dáa, ńlàdúrà gbogbo wa fi gbà, làdúrà wa fi gbà, torí kọ́kàn wọ́ balẹ̀. Tẹ́ rí oúnjẹ làkọ́kọ́, oúnjẹ àárọ̀ kọ́ lọ dédé, oúnjẹ ọ̀sán kọ́ lọ dédé, talẹ́ kọ́ lọ dédé, ká tún reserve tòru kalẹ̀. Ńlọkùn kálukú fi balẹ̀. Gbogbo owó nǹkan tó lòkè tó lòkè yìí, àǹfààní tara tí yín lẹ̀ ń dù. Kí lẹ yọ sọ́sọ́, kí lẹ yọ sọ́ subsidy fún? Mo ti pariwo pariwo, subsidy tẹ yọ yìí lọ́dọ̀ orílẹ̀-èdè yìí rú débi tó tún dé yìí. Ẹ dá subsidy padà, ẹ má jọ dójójú tì fún yín bàbá. Kí sóyèlé bàbá ni oyè orílẹ̀-èdè ni, ẹ má jẹ́ kó jẹ́ ojú tì. Ẹ dá subsidy padà, ẹ jẹ́ pọ̀ wálẹ̀, epo wọn ń ló mú gbogbo ọrọ̀ ajé lókè. Kí ló dé tọ́rọ̀ ajé bá wálẹ̀ yìí gan, iná yìí gan ẹ ráyè mójútó, iná ìjọba ẹ ráyè mójútó, kí iná yọ ń bi gbogbo. Ẹ rí i pé bàbá wa sọ ti ìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kádé ọpẹ́ lórí bàbá, mo sì fìlà fúnrí adé. Ẹ rí i pé bàbá náà tọ̀ yín wá, bàbá wa bá yín pọ̀ ọ̀rọ̀ náà, bó o ní náà yóò ṣe dúró dáa. Kìí ṣe tògbómọ̀ṣọ́ nìkan ni, kìí ṣe tọ̀yọ́ State nìkan. Bó o ní náà yóò ṣe dúró dáa táàrí náà lò, ẹ̀yin lẹ sá àwọn onísólà wọlé. Bó o lẹ́sẹ̀ wá gba custom duty lọ́wọ́ àwọn sólà rẹpẹtẹ kẹ́ẹ̀tún náà ṣe. Ibi èmi tí ń fura nìyẹn o. Kìí ṣe pé ẹ̀ lè ṣe o, kìí ṣe pé ìjọba ò lè mójútó nẹ́kún wọn ṣe kọ́ dáa o. Ẹ̀yin lẹ ní wọ́n sí sólà wọlé, lẹ́ ń gbowó ribiribi lórí wọn duty bọ̀sọ́dì náà ìjọba lọ́wọ́ ni. Ẹni ó bá wù láti lò náà ìjọba, ó lò náà ìjọba, ẹ tún ṣe, ẹ tún náà ìjọba ṣe. Kò dá ti solar dúró, kò pé ká máa lo náà ìjọba ká tó máa ní solar. Ẹ má jẹ́ ká jẹ́ pé solar nìkan láwa máa sáré tó tiẹ̀ mẹ́yìn tẹ́ ti ṣe solar, tẹ́ ẹ rí ti lo iná ìjọba, tẹ́ ẹ rí owó san, ẹ lo generator agbára ọ̀ka solar wọn lẹ lọ sẹ́ǹsì báyìí. Solar tẹ wá sẹ́ǹsì yìí, ṣé yóò mú yín rántí náà ìjọba mọ́? Ṣé yóò mú yín rántí generator mọ́ tẹ́ fi di pé ẹ gbowó epo wálẹ̀? Torí tẹ́yìn náà bá lò ó dáadáa, tára nìyín, ìyẹn diesel tẹ́ ń rà, petrol tẹ́ ń rà, oil, tára bá ní ẹ̀yìn náà tó tára ní Aso Rock, ẹ lè ronú kẹ́ ẹ fi gbówó epo wálẹ̀. Ṣùgbọ́n ìgbà tí wàá kó ní generator sì sẹ́mọ̀ pàwọ́ tá à ń lò padà ní wá, ẹ lè mọ, ẹ lè mọ ìyá wọn ṣẹ̀ tún wá gorí ìyá ni. Torí táwọn yẹn máa ń pariwo pé owó epo wọn kò sédè níbi iṣẹ́ tá à ń ṣe, ẹ nírọ́ ni, torí pé ẹ̀yin ò ló mọ́, ẹ sì ti lórí ẹ mọ bó ṣe rí ẹ sákòndí ẹ ni. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run fúnjọba tá à ń ṣe o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká sì gbà wípé ìjọ tá a bá kú àní mú nǹkan kan lọ sọ́run. Gbogbo tó owó tó bá lè wù kéèyàn ó jí, gbogbo mọ́tò tó bá lè wù kéèyàn ó rà kalẹ̀, gbogbo iye ilé tó bá wù kéèyàn ó kọ́, èèyàn lè gbé nǹkan kan lọ sọ́run. Ìyẹn mo fẹ́ ká rò bàbá, ìyẹn mo fẹ́ ká rò o. Ẹ tún ọkàn yín rò, ẹ tún náà orílẹ̀-èdè yìí ṣe. Kò pé káwọn tẹ́ ẹ ń gbé solar náà ká tún mọ́ rà. Ẹ jẹ́ ní ó dúró dáa, ẹ jẹ́ kí náà wà bíi tàtẹ̀yìnwá. Kò dí ọjà solar lọ́wọ́. Ẹni tí ó ní méjèèjì ó ní, kọ́dà ẹni tí ó tún ra generator kún tún wà. Bó bá ti ń bẹ tí ó yí nǹkan wálẹ̀, nítorí bá wọn kálukú ló máa ra ìrọ̀rùn gan ló máa bá dé. Ìyún ń lọ bẹ́ẹ̀. Mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, àwa tá a ti ń wo fọ́nrán bọ̀ látẹ̀yìn, tá a mọ bá ṣe subscribe, àwọn olóríire tá à ń wo fọ́nrán bọ̀ látẹ̀yìn, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, pẹ̀lú àwọn olóríire tá a ṣẹ̀ báwọn fọ́nrán yìí pàdé ń ti tún, ẹ jẹ́ ká subscribe ló fi lè dáa táwọn fídíò tuntun máa ń jáde ká lè tè máa rí.
Ẹ wò sàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ subscribe, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yóò padà, yóò di subscribe, yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á yí padà, á di aago 3, á tò wá látòkè wá sálẹ̀. Ẹ fọwọ́ tẹ tòkè rẹ̀ pátápátá. Yẹn ní pẹ́ ti gba notification nìyẹn. Wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n kun ní ẹ̀dúdú tàbí funfun bí fóònù mẹ́ẹ̀. Yẹn ni pé tí kété ní kété táwọn fídíò bá ti ń jáde, tí live ń jáde, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí wọn wò. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ káàbọ̀, mo kí yín gan. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́. Ṣe é rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ sí kejì yìí? Ha, eléyìí náà tún lágbára, ọ̀pánilẹ́kún, ó lágbára. Lèmi fi ń pariwo wípé agbára àwọn ìjọba yìí ò ká mọ́, agbára wọn ò ká, agbára wọn ò ká, agbára wọn ò ká. Tágbára èèyàn báyìí sí ká nǹkan, kọ́ mọ́ mú lágídí, kọ́ mọ́ fi ìtìjú wọ̀ ọ́, kí nǹkan má bàa bàjẹ́ jìnnà. Làwa fi ń pariwo, làwa fi ń pariwo, torí bẹ́ẹ̀ orílẹ̀-èdè yìí ṣe tọ́ dáa ju nǹkan míì lọ. Ìdùnnú tàwa ni, ìdùnnú tèmi ni, torí pé níbi kẹ́ẹ̀rí ṣe kọ́ dà yẹn, atẹ́gùn àlàáfíà ńlá fi wọ Yorùbá Nation, yóò tún wá dáa ju ti orílẹ̀-èdè yìí lọ. Ẹwà nìyẹn ní mú káwọ̀ pariwo. Kò wá kó orílẹ̀-èdè yìí ó bàjẹ́, ṣùgbọ́n ìsìn yẹ wo àwọn alákatakítí lókè ọya. Ẹ jọ̀ọ́ má bínú. Àwọn alákatakítí lókè ọya, ẹ rí wípé bandit ní, Boko Haram ní, ẹ̀ ń change orúkọ fún wọn. Àwọn tí ń wù àkàyé náà ló sì wà ń bẹ̀. Ìgò lẹ́ ń change, ọtí ní ó yàtọ̀. Àwọn tí hàn wá lè mọ̀ yín náà sì wà ń bẹ̀. Wọ́n ti ya délẹ̀ Yorùbá ń sìn yìí, wọ́n ya délẹ̀ Ìgbò. Kọ́lọ̀ kọ́kọ́ ṣàánú fún wa. Ẹ tún wo ìlú kan, mo tún ń gbọ́ wọ́n ti tó túlù láàrin yẹn o. Àwọn darandaran tá à ń pè ní darandaran, tí wọ́n ń faṣọ èèyàn bójú, tí wọ́n kì í ṣèèyàn, tó jẹ́ pé àwọn ìbọn tí wọ́n ń gbé dání, àwọn nǹkan ìjà tí wọ́n ń gbé dání gan, ó fẹ́ ju ti àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí lọ. Tá a sì ń pariwo wípé ẹ ra irinṣẹ́ tó tó irinṣẹ́ àpẹ́ rà á, wípé ẹ̀ ṣagbára bọ̀, ẹ tó jágbára ó kún agbára. Àwọn tẹ́bà ni wọ́n dojúkọ wọn. Ẹ wo ohun tí àwọn gbé dání, ẹ wo àwọn ẹrù tí wọ́n gbé dání kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ẹ wo àwọn ọ̀bẹ, wo àwọn ta tí wọ́n ń lò. Ẹ wá fi wé torílẹ̀-èdè yìí sí tàwọn terrorist táwọn yìí. Ẹ rọ àwọn ọmọ ogun alágbára. Irinṣẹ́ ni ó jẹ́ káwọn náà lè dìde, kọ́kàn wọn ó dì. Ìgbà tí irinṣẹ́ àwọn èèyàn burúkú tó bá wá lágbára ju irinṣẹ́ torílẹ̀-èdè lọ, kí la fẹ́ máa pè yẹn? Tí wọ́n lè gbébọn lẹ́yìn náà lọ́wọ́ kí ẹ lọ kojú wọn, kẹ́ ẹ lọ fún tá à ń fojú rí lórí Facebook, lórí gbogbo ẹ̀. Ẹ ṣàánú àwọn ọmọ ológun wa, ẹ ṣàánú fún wa. Àwọn ní ààbò wa tọ́lọ̀ ń ràn. Àwọn lè fẹnu lásán ṣiṣẹ́, wọ́n lè fi ẹnu lásán ṣiṣẹ́. Parade tí wọ́n ń parade kò yẹn lásán ò ṣe o, àfi kẹ́ ẹ ra irinṣẹ́ tó tó irinṣẹ́, àwọn nǹkan ìjagun tó tó nǹkan ìjagun tí ó ju tàwọn èèyàn burúkú yìí lọ. Àfi kẹ́ ẹ rà á fún wọn, kẹ́ ẹ fún wọn ní training tó tọ́, kẹ́ ẹ fún wọn ní training tó péye. Àwọn èèyàn burúkú yìí ń túlù mọ́ wa lórí. Wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, wọ́n sọ dìlẹ̀ Haúsá ní gbogbo ọgbọ́n tí wọ́n ń dá. Ó ti yé wa, ọgbọ́n ni wọ́n ń dá o, ọgbọ́n ni wọ́n ń dá. Àádẹ́ ń pariwo bàbá Tinubu, nǹkan mẹ́ta tẹ gbẹ́sẹ̀ lé lórí bàbá wo lóye Chief Sunday Igboho. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá mi Professor Banji Akíntóyè, kágbà ọ̀dàlẹ̀ ẹ kó wa jẹ́ pé bàbá gbogbo àwọn professors yòókù, mo kí yín, mo kí yín lápapọ̀ tí mi ì dẹ́nì kankan sí. Mo kí bàbá wa Koiki Media, mo kí bàbá mi olóyè Sunday Igboho, mo kí yín. Gbogbo àwọn medias tó kù náà, gbogbo àwa tá a jọ tarabọ̀ láti pé kí ilẹ̀ Yorùbá ká gbọ́ òmìnira, ká bọ́nu wàhálà, ká bọ́nu fìtínà. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo wa. Ilé wọn náà kò ní bàjẹ́ pẹ̀lú ògo tó náà bá ní pẹ̀lú àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, pẹ̀lú ẹ̀mí gígùn ńlá balẹ̀ lálábàwọ̀ ilẹ̀ lérí, láì ní pẹ́, láì ní jìnnà, tí ò ní mógun wáyé, tí ò ní mú fìtínà wáyé. La fi ń pariwo, la fi ń pariwo. Ẹ gbé iṣẹ́ yìí fún bàbá wo lóye Sunday Igboho ńlẹ̀ Yorùbá. Ẹ gbé iṣẹ́ yìí fún bàbá yìí. Bàbá yìí kójú òṣùwọ̀n. Ọlọ́run lọ́mọ mọ̀ fi bàbá yìí ta wá lọ́rẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí wọ́n pa wá tán bàbá, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ má jẹ́ kí wọ́n finish wa. Wọ́n ń fìyà jẹ wá, wọ́n ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, wọ́n ń lé wa kúrò lórí ilẹ̀. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ lọ́dún ní Kwara. Ẹ wo àwọn tí ń ṣẹlẹ̀ tí wọ́n ń túlù mọ́ wa lórí.
Sẹ́ẹ̀lù tẹ́ bá wá tú sáwọn wọn padà bẹ̀ ní àbáwá ẹ̀wà nìyẹn. Omi tún ti ń ṣẹlẹ̀ o, ó ti tún ń ṣẹlẹ̀ ń Pátìjì o, ó tún ti ń ṣẹlẹ̀ ń Pátìjì, ó ti ń ṣẹlẹ̀ ń Pátìjì, Èdù local government. A máa pariwo nítorí pé kí ni ẹ ò ní pa wá tán, ẹ ò ní run wá. Áá, kí ni ìjọba wà ń bẹ̀ fún? Sáwà wípé àwọn olórí burúkú darandaran darandaran yìí tí wọ́n lágbára jùjọba lọ ni. Kó wá jẹ́ wípé ẹ wò látàrí ìgbà Buhari gan, àwọn tó ń da ìlú rú, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń ba dúkìá jẹ́, wọ́n sì dáríjì wọ́n wọ́rọ́wọ́. Wọ́n ní ẹ tó kó wọn síbi sí ológun. Èmi ò rárí ìrí yẹn lárí dájú o, but àwọn èèyàn ń sọ allegedly. Wọ́n fún wọn lówó, wọ́n dá wọn lókoòwò, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn láṣọ, wọ́n sì dáríjì wọn pátápátá. Wọ́n tún wá sọ débi wípé wọ́n lè di ààrẹ orílẹ̀-èdè láì ní sàtàkù kankan. Kí ni bàbá wọlé Sunday Igboho ṣe? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kí ni wọ́n ṣe tẹ́ ẹ takú pé ẹ ò ní gbẹ́sẹ̀ kú ò lórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ẹ bá wa ṣe wọ́rọ́wọ́, ẹ ṣe nígbà tí ó yẹ yín bàbá. Ẹ bá wa ṣe, ẹ ṣe ńgbà tí gbogbo wa mọ̀ pariwo táwọn ṣàdúrà fún yín. Ẹ má jẹ́ kí kinní yìí ó jìnnà o, ẹ dẹ̀ má jẹ́ kó jù. A ti ń bẹ̀ yín, bẹ̀ yín, bẹ̀ yín, bẹ̀ yín bàbá, orí ìkúnlẹ̀ la sì wá o. Ẹ gbé ẹsẹ̀ kúrò lórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn tẹ́ bá fẹ́ kínú owó dùn sí yín. Ẹ gbé ẹsẹ̀ kúrò lórí rẹ̀, ẹ dẹ̀ fún ẹ approve bàbá wọlé Chief Sunday Igboho. Ẹ jẹ́ kí bàbá ó tú gbogbo inú igbó yẹn yí kánlẹ̀ Yorùbá. Gbogbo àwọn èèyàn burúkú tó lọ sápamọ́ sínú igbó tẹ́ ń pè ń bandit, Boko Haram, ẹ jẹ́ kí bàbá ó ṣiṣẹ́ lórí wọn. Ẹ ṣàdúrà fún bàbá. Ẹ pé bàbá síwájú yín, kún okúnlẹ̀ wájú yín, ká ẹ rọ̀jò àdúrà lórí bàbá. Ẹ rọ̀jò àdúrà lórí bàbá wọlé Sunday Igboho. Ẹ fún bàbá láṣẹ, fún bàbá lágbára. Ẹ jẹ́ kí wọ́n wọ inú igbó. Gbogbo àwọn tí ń pa wá, tí ń fìyà jẹ wá yìí, tí ń da ìlú wa rú, tí wọ́n ń lé wa kúrò, tí wọ́n ń túdùn mọ́ wa lórí, bàbá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán. Àbí kí ló dé? Sẹ́rù ń bà yín ni bàbá? A wà lẹ́yìn digbí bàbá o, ẹ má jẹ́ kí wọ́n pa wá run. Ẹ wò ó, màá fi fídíò kan hàn yín. Ó ṣe ní láàánú, ó ṣe ní láàánú. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ ní Bàbá Ńlá. Gbogbo òlú tó yíká Bàbá Ńlá sì ti tú. Ẹ wàá rí yẹn. Ṣé iye èèyàn tẹ́ ti pa la fẹ́ sọ ni, àbí iye àwọn tẹ́ ti gbé, tẹ́ ti gbóná lọ́wọ́ wọn? Ẹ wo tí tó ń ṣẹlẹ̀ ní Èdù, ẹ wo tí ń ṣẹlẹ̀ ní Èdù. Àwọn part bíi ó lẹ́tọ̀ọ́ lórúkọ àwọn ìlú kan náà tó yẹ pé wọ́n kàn jáwọ́ bẹ̀, wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n ń gbé owó ńláńláńlá lọ́wọ́ wọn. Ẹlòmíì wọ́n gbé, wọ́n sanwó, wọ́n tún pa. Ẹlòmíì wọ́n gbé, wọ́n padà jùlẹ̀, wọ́n gbowó ńláńlá. Ṣé bá ti mọ̀ á bá lọ nìyẹn ni bàbá? Ṣé kò sómo ológun ń lu ni? Ṣé kò sáwọn ọmọ ológun ń lù ni, àbí òsíjọba ń lù ú? Ẹ jẹ́ ká ṣàánú ara wa. Ẹ ṣàánú wa bàbá, ẹ ṣàánú wa. Ẹ gbé iṣẹ́ yìí fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ Èkè Ìgbòho ṣà. Ẹ fàdúrà lé, ẹ fàdúrà sí bàbá, yóò dẹ̀ da ohun gbogbo ọdẹ̀rọ̀. Ẹ tẹ̀lé mi ká lọ ohun tó ń ṣẹlẹ̀ ní Èdù.
To terrorize us. And hello, good afternoon. This is Nanoku, a community under Patigi local government, Kwara State, Nigeria. We are the members of this community, and as you can see, nobody in this community. Everybody has fled for his or her life, for the safety of their lives. Everybody has left the community. As you can see, the status at which the community is now is devastating because nobody in this community. As you can see, this community has the capacity of about over 1,000 people. And as you can see, you cannot find single person in this community. Everybody has left because bandits and kidnappers are coming in day after day to terrorize us and kidnap people. As you can see, currently, our three of our members are in their custody. They are demanding for hundreds of millions for them to free those that are in their custody. As you can see, this is our church. This church has capacity of more than 1,000 people. And as you can see, nobody, no single person in this church today. Today is Sunday, and no single person in the community that will go into the church and pray because everybody has left. As you can see, this community is devastating day after day. About 10 days ago, they have been running for their lives. Some people do come in in the daylight.
They will come and take care of their farm product. But now you cannot even go to farm. You could not go to farm because they will come into your farm and kidnap you, and they will be demanding for ransom of hundreds of millions. Please, we are pleading to the government of Kwara State and the Federal Republic of Nigeria and the chairman of Patigi local government that they should come to our aid and rescue us from the hands of these people. Because as you can see, many of our farm products are there. They are done for harvest and we could not harvest them because when you go to farm, they will come for you and they will kidnap you. If you refuse to follow them, they will shoot you and eliminate your life. See, and what they are demanding for is what we cannot afford. Millions of, hundreds of millions, millions of nairas is what they are demanding for, and we could not afford for it. How do they want us to survive? And we have been pleading to the Kwara State government, the Federal Republic of Nigeria, and even the local government that they should come to our aid. They should send down security personnel that they will come and secure the village. And they do not listen. They don't hearken to our request. We don't know what we have done to them. They refuse to come to our aid. Please and please, we are pleading to the Federal Republic of Nigeria, the Kwara State government, and the chairman of Patigi local government that they should come to our aid and rescue us from the hands of these people. As you can see, the whole community is empty. No single person in this community. Even I that is speaking presently, I just sneak in this afternoon to come and see the status of the community. And to be honest with you, nobody in this community. I'm telling you, no single person in the community. The whole community is empty. All the houses are there, but no single person in the houses. We don't know what we have done to the government. And they refuse to come to our aid. These people are terrorizing us day by day. More than 15 days now, these people have been terrorizing us. About a month ago, they come and eliminate some people in the community. We do not care. We take it at that maybe it is over. But now what they are doing to us is worse than what they have been doing before. Day after day, they do come in. They will eliminate. They will kill. And even some of your valuables, they will carry them away. We don't know what we can do anymore. If you have a new bike in this community now, you are danger because they will be hunting after you day after day. They will be monitoring your movement. Once they know that they see you where they could not, where nobody is around, they will attack you and collect your bike. And those people, they are in the bush. They are in the bush coming with sophisticated weapons. They have sophisticated weapons that we do not have. How can we confront them? We can't confront them. And I even present as I'm speaking with you, I am in the compound of the village head. As you can see, no single person, even the village head is not in the community. Because everybody fled for their life. Everybody is no more in this community. Please, I'm pleading to the Federal Republic of Nigeria and the Kwara State government and the chairman of Patigi local government that they should come and rescue us from the hand of these people. These people, they are boasting day after day. And even though if you try to comfort them, they will send a message to you that since you said that you are powerful, you can comfort them, they are coming back for you. What could you do again? It's for you to run for your life, for your safety. We don't know what we have done to the government. Maybe they don't care about us or what happened. We don't know. But we are pleading that they should come.